Pìtìpìtì ayé ò ní bá mi.
Mummy.
Ẹ ọkọ mi.
Mi ò rí kẹ́yìn àti daddy mi máa jà kẹ́ máa ṣépè fún daddy mi. Mi ò rí rárá.
Kí n máa ṣépè fún ta ni?
Daddy mi.
O ò rí mi rí?
Ẹ.
Ṣé ohun tó wá dáa ni?
Ìgbọ́n tìgbà tẹ́mi lọ sọ́dọ̀ àwọn mọ̀nbólú, mọ̀nbólú wọn máa ṣépè fọkọ wọn ní tó bá ti ń jà.
Orí ìyá Bólú ló burú bí eégún tó ń léwèrè, torí ẹ̀ ò bá burú ni. Kò sí ohun tọkùnrin lè ṣe fún ẹ láyé yìí tó sì wà lọ́ndà ẹ̀, tó sì wà nínú ilé ẹ̀, òun náà ń ṣépè fún. Ọ ìgbà tínú bí ẹ tó ń ṣépè yẹn, ṣé inú ẹ ò ní lọ́lẹ̀ mọ́ ni? Inú ẹ máa lọ́lẹ̀. Èpè tó ṣẹ́, ẹni tó ṣépè, ìwọ ọmọ ẹ á jẹ inú ẹ. Ó ṣe ọkùnrin yẹn, ọkùnrin yẹn kọ́ ló ń ṣe o, ara ẹ gangan ló ń ṣépè fún, àtọjọ́ ọ̀la ẹ, àwọn ọmọ tó bí kalẹ̀. Múra sí elépè orí burúkú. Gbogbo ẹgbẹ́ wà ní ṣọ́ọ̀ṣì tán mórúkọ kan wọn lọ, kọ́kọ́ mi ṣoríire kó ṣe gbá ojókòó síbi òun ṣépè olórí burúkú. Bẹ́ẹ̀ bá dẹ̀ dálẹ̀ tán náà, agbára yín ò ní kókó orí burúkú yìí náà tẹ́ ṣáàfẹ́ dó kiri yẹn òun nígbà tó bá ba tọmọ lọ́mọ jẹ́, ó ṣáàfẹ́ bọ́ síta.
Àwọn àgbà ní ogun ló máa ń ṣi ní mú pé èpè kì í ṣi ní jà. Ṣùgbọ́n tó bá sọ pé tò èpè kì í ṣi ní jà, kò sí iye èpè tí ó bá ṣẹ́ fún mi kò ní ràn mí, torí pé tó bá jẹ gbì kò lè kú gbì. Ẹni kó tẹ́rí ẹ̀ sílẹ̀ kan máa ṣépè fún nígbà tó bá fẹ́ àdúrà. Torí ìwọ tó bá sọ pé àdúrà kì í gbà, tẹ́rí ẹ̀ sílẹ̀ kan máa ṣépè fún ẹ. Ṣé ẹ rí ọ̀rọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní máa fúnra wa lépè, bóyá torí pé inú tó bí ẹ pé kinní kan kinní kan kò dẹ̀ ní dáa fún ni, kinní kan kinní kan tó ṣáà bẹ̀rẹ̀ sí ní tó gbogbo ẹ̀ pọ̀ nípa ọ̀rọ̀ elépè dé. Ẹ o ti wá ṣẹ́ èpè ọ̀hún nísìn. Ṣé ò bímọ ọkùnrin? Ẹ kò ó lọ́mọ ọkùnrin. Òkè ó dáa. Ta ká tẹ̀ ní Ọlọ́run ò fún ẹ lọ́mọ ọkùnrin. O láwọn àbúrò ọkùnrin. Ẹ́ tọ̀ ìyẹn bẹ́ẹ̀ yẹn. O lẹ́gbọ̀n ọkùnrin. À, o tún dá mi lóhùn àbí? Okay, bàbá ẹ obìnrin ni. Ẹ́ tó bá wá lọ yọjú síbi tí wọ́n wà níjọ́ ní ẹ̀ níbì kan níbi tí àwọn àtìyàwó wọn ti jọ ní gbólóhùn asọ̀, tí wọ́n wá ń ṣépè fún àwọn, tí wọ́n ṣépè fábúrò ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ọkùnrin tàbí bàbá rẹ̀ tí ìyá rẹ̀ ń ṣépè fún. A kò lè sọnà bóyá ibi tí wọ́n gbà fi dàgbà ń tiẹ̀ nìyẹn tó fi ń ṣépè fọ́kọ. Bó ti wá ṣe àbí? Ṣé o ti wá rí àyọrísí ẹ̀? Hmm? Ṣé o ti rí àyọrísí ẹ̀? Kí ló ń ṣépè fún gan? Kí ló ń ṣépè fọ́kọ ẹ̀ fún? Ẹ́ kò fowó ọbẹ̀ lẹ̀. Apá ń dùn wọ́. Hmm? Apá ń dùn, ẹsẹ̀ ń dùn ẹ́, o ò mọṣẹ́ ṣe. Ẹ jọ bímọ kọ́ ni. Wò ó, tídìí bá bàjẹ́ tó nídìí ni ó dà. Ṣé o ti gbọ́? O rò pé o lè bá tọmọ ọlọ́mọ jẹ́ torí pé ó jẹ́ ọkọ ẹ̀. After all, táyé ẹ̀ bá bàjẹ́ wà lọ fẹ́ lómi nítorí àwọn tí wọ́n ń tàn ẹ́ níta. Ìwọ ọkùnrin náà tó bá ti mọ̀ pé kíní báyìí, fílẹ̀ jẹ́ ó máa lọ. Fílẹ̀ jẹ́ ó máa lọ. Hmm? Fílẹ̀ jẹ́ ó máa lọ. Wọn kì í sọ fún yàn. Hmm? Wọ́n ń sọ fún yàn. Tó bá dẹ̀ lọ tán náà, má jẹ́ kó pẹ́ kó tó gbẹ́ lòmíì wọlé. Torí pé ìwọ nìkan ni ó kù. Ìwọ nìkan ni ó kù. Gbogbo ìgbà tá bá ti, tí àwọ̀, tí ọkùnrin tá bá ti gbé obìnrin sílé, ẹ dákun, ẹ jẹ́ ká tún máa fi nǹkan kan ká mọ́ fẹ̀yìn ẹsẹ̀ tilẹ̀. Hmm? Ká mọ́ fẹ̀yìn ẹsẹ̀ tilẹ̀. Ẹ jọ̀ọ́. Dre Baba. Ẹ má gbàgbé láti share, láti comment àti láti like àwọn iṣẹ́ tí à ń ṣe fún yín. Torí pé ìdùnnú yín ni ìdùnnú wa.